Mo kí yín káàbọ̀ sí àjà àbálẹ̀ ìròyìn amúlùdùn mẹ́wàá látòrí ayélujára. Ṣògorẹ́nìkejì Àbíọ́nà lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹwàá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lórí ìtàkùn ayélujára ni wọ́n ti ń kí gbajúgbajà òjíṣẹ́ Olúwa Wòlíì Ọládélé Ògúndípẹ̀ Genesis kú ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ léyìí tí ó bá lókè èèpẹ̀ lónìí tí í ṣe ọjọ́ kẹwàá oṣù kẹta ọdún 2022. Ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ń lo ìtàkùn ayélujára wọn láti ṣe orin, àwàdà àti ìkíni lọ́nà àrà ọ̀tọ̀ fún bàbá náà. Wòlíì Ọládélé Ògúndípẹ̀ ló lo ìtàkùn ayélujára rẹ̀ láti fi àwòrán ara rẹ̀ èyí tó ní ọ̀rọ̀ nínú dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Olódùmarè ẹni tí ó dá a sí di ọjọ́ òní. Ọ̀pọ̀ àwọn akọrin ẹ̀mí àti àwọn òṣèré gbogbo ni wọ́n kí bàbá náà wípé àṣèyí ṣàmọ́dún. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹsàn-án, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, ó ní ọ̀rọ̀ tó ń ti orin tó gba ẹnu Ọlá of Lagos kan bí ó ti fi fọ́nrán fídíò ní àsìkò tó ń làkàkà láti jẹ́ èèyàn láyé níbi tí ó ti ń ti kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ kan èyí tí wọ́n fi ń kẹ́rù tí ń ṣe ọmọlanke sórí ìtàkùn ayélujára rẹ̀, eléyìí tó fi ń dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Olódùmarè wípé òun rántí ibi tóun ti bẹ̀rẹ̀, wípé òun tóun ti ọmọlanke òun lòun tún wá wà nínú ọkọ̀ bọ̀gìnì léyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tún wá ń wo òun gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, tó sì ń dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn tí Olódùmarè lò fún, pàápàá jùlọ Davido àti ìlúmọ̀ọ́ká Túndé Ednut, wípé àwọn ni olóore tí òun ò lè gbàgbé láyé tí wọ́n tan ìmọ́lẹ̀ òun fún aráyé rí. Ẹ jẹ́ ká wo díẹ̀ nínú ẹ̀.
Oya ìmẹ̀lẹ́, oya gbéra, èmi wọn ló lójú ẹ̀. Ìmẹ̀lẹ́ gbéra, yé ìmẹ̀lẹ́ gbéra.
Ó máa dànù, ó máa dànù ajé.
Ṣèbí gbà tẹ́ lójú ẹ̀.
Yeah, Ola of Lagos, stop in Dubai. Ola of Lagos and FG Luxury. Split.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹjọ, gbajúgbajà agbábọ́ọ̀lù ní Jude Ighalo ó ló ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti sọ wípé jíjẹ́ ẹni tí inú rẹ̀ ń dùn ní gbogbo ìgbà kò túmọ̀ sí wípé ohun gbogbo ń lọ déédéé, ṣùgbọ́n ó túmọ̀ sí wípé ènìyàn pinnu láti fún ara rẹ̀ láyọ̀ nínú ohun gbogbo tó lè máa là kọjá. Jude Ighalo ló lo ìtàkùn ayélujára rẹ̀ láti sọ eléyìí fún àwọn olólùfẹ́ rẹ̀ nígbà tí ó fi fọ́nrán fídíò kan níbi tí ó ti ṣàwòrán ara rẹ̀ nínú ọkọ̀ bọ̀gìnì kan èyí tó ń lọ sínú rẹ̀ láti ṣíwọ̀, tó sì di ohun tí àwọn ènìyàn ń gbé pò yẹnu lórí ìtàkùn ayélujára wípé ẹ wo owó sí mọ̀ní, gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ti ń kọ sórí ìtàkùn ayélujára náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ìlúmọ̀ọ́ká òṣèré Táyọ̀ Amọ́kàdé tí gbogbo ènìyàn mọ̀ sí Ìjẹ̀bú ló ti ń lo fọ́nrán fídíò orin kan èyí tó là ìlújágba orí ayélujára kan tí wọ́n ń pè ní orin olólùfẹ́ kí ìyàwó rẹ̀ kú ayẹyẹ ọjọ́ ìbí. Ìjẹ̀bú ló lo ìtàkùn ayélujára rẹ̀ láti bá aya rẹ̀ jójú ayọ̀ tó sì ná owó fún obìnrin náà wípé ẹ wo ẹni tí ó ń ṣe ọjọ́ ìbí tí àwọn méjèèjì sì jọ ń jó lóní mùkúlùmùkẹ́ sí orin ọ̀hún. Ẹ jẹ́ kí a wò díẹ̀ nínú ẹ̀.
Olùfẹ́ mi sọ fún mi, mo nífẹ̀ẹ́ mi jùlọ, ìwọ nìkan ni mo nífẹ̀ẹ́ nínú ayé. Àyà mi, ọkọ mi, àyà mi, ọkọ mi, ojú mi o. Máa ṣe fi mi sílẹ̀, máa ṣe fi mi sílẹ̀ torí ẹ̀mí mi wà lọ.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ẹ káàbọ̀ padà òun ló gba orí ayélujára kan pàápàá láti ọ̀dọ̀ àwọn ọmọ Yorùbá tí wọ́n tún jẹ́ olólùfẹ́ ìlúmọ̀ọ́ká jà fún ẹ̀tọ́ ọmọnìyàn àti ajìjàǹgbara fún orílẹ̀-èdè ti Yorùbá, ìyẹn olóyè Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Sunday Ìgbòho, wípé ó káàbọ̀ padà lẹ́yìn ìgbà tí Olódùmarè kó yọ nínú àhámọ́ eléyìí tí ó wà ní orílẹ̀-èdè Benin Republic. Sunday Adéyẹmọ tí í ṣe Sunday Ìgbòho, ó ní ọ̀pọ̀lọpọ̀ ti ń kí lórí ìtàkùn ayélujára wípé ọkùnrin takuntakun, nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ń bẹ ní òkè òkun sọ wípé kó máa bọ̀ lọ́dọ̀ àwọn kó wá bá wọn ṣeré láti sinmi kúrò nínú gbogbo làálàá tó ti gbà kọjá, nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sọ wípé àsìkò rèé fún Sunday Ìgbòho láti jókòó kó sì tún èrò ara rẹ̀ pa, kó gbọ́ tẹbí àti tara rẹ̀, kó fi ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá Nation sílẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, gbajúgbajà akọrin Spin Darlington ló ti ń lo ìtàkùn ayélujára rẹ̀ láti ṣàlàyé nípa ọ̀pọ̀lọpọ̀ ilé ìtura.
Tó sì sọ wípé ilé ìtura tó bá ti jẹ́ wípé kì í ṣe tuntun yánrán, wípé ọ̀pọ̀lọpọ̀ wọn òun ló máa ń kù díẹ̀ káàtó fún. Speed Darlington ló lo ìtàkùn ayélujára rẹ̀ láti sọ nípa ohun tí ojú rẹ̀ rí ní ilé ìtura kan eléyìí tó wọ̀ sí, tó jẹ́ wípé níṣe ni wọ́n gbé korobá síbi tí omi ti ń kán láti òkè níbi ẹ̀rọ amúlétutù ti ń dànù sílẹ̀, tó sì sọ wípé ẹ wo ayé òun lóde ní ilé ìtura tí òun fi owó iyebíye gbà débi wípé tókó pákám òun lòun gbọ́, tó sì dàbí ìgbà tí òjò bá ń rọ̀. Ẹ gbọ́ bí ó ti sọ.
Any hotel that is not brand new has a K-leg. You hear me? If it's not brand new, it has a K-leg. Bobo. Eji m waste bin a collect mmiri na-agụsịsị from air condition. Eh? Since morning, takem, takam, tang, prakatam, takem.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, arẹwà láyà rẹ̀, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ń sọ lórí ìtàkùn ayélujára fún ìlú mọ̀ọ́ká Máyégún the General fún ilẹ̀ Yorùbá, ìyẹn K1 The Ultimate, lásìkò tí bàbá náà fi fọ́nrán fídíò níbi tí òun àti aya rẹ̀ tuntun ti jọ jókòó tí wọ́n ń jẹun, tó sì jẹ́ ohun tí gbogbo ènìyàn ń gbà bí ẹni gbàgbà ọtún lórí ayélujára wípé ká má purọ́, ká mú tẹ̀gàn kúrò, wípé arẹwà gbà ní aya Máyégún the General, léètí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, pàápàá àwọn ìlú mọ̀ọ́ká pẹ̀lú sì bẹ̀rẹ̀ sí ní tẹ àmì ìfẹ́ ọlọ́kan-ò-jọ̀kan sí abẹ́ ọ̀rọ̀ èyí tí King Wasiu Ayinde Marshall kọ sí orí ìtàkùn ayélujára rẹ̀. Ẹ wò ó. Nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ẹ jẹ́ kí n tètè sọ fún yín sílẹ̀, ó ṣeé ṣe kẹ́ ẹ rí fọ́tò tàbí fọ́nrán ìhòòhò mi níta. Ẹni tó sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ ó ní ìlúmọ̀ọ́ká olórin Harrysong lásìkò tó lo ìtàkùn ayélujára rẹ̀ láti tètè ké sí àwọn olólùfẹ́ rẹ̀ wípé ó ṣeé ṣe o kí fọ́nrán fídíò níbi tí òun náà ti ń kùlù bọ́ọ̀dì ó padà hàn sórí ìtàkùn ayélujára, látàrí wípé láti ọ̀pọ̀ ọdún ó ní òun ti ń sanwó fún ọmọbìnrin kan tí ó jẹ́ ọ̀rẹ́bìnrin òun tó sì ya ìhòòhò òun àti ẹ̀ níbi tí òun ti ń ṣeré yùnkẹ́yùnkẹ́, ṣùgbọ́n ní báyìí o, òun ti ń sanwó ó sì ti ń sú òun, léè tó jẹ́ wípé ọmọbìnrin ọ̀hún ti ń dúnkokò mọ́ òun wípé àfi dandan tóun bá gba owó, léè tó sì jẹ́ wípé ó ti ń sú òun bọ̀. Harrysong ló tètè lo eléyìí láti fi sórí ìtàkùn ayélujára rẹ̀ wípé ó ṣeé ṣe kí wọ́n rí fọ́nrán fídíò bóun ti tó lọ́mọkùnrin lórí ìtàkùn ayélujára láìpẹ́. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, a sì wà ní Jọ́dánì níbi tá a ti ń gbàdúrà. Ẹni tó sọ ọ̀rọ̀ yìí ni ìlúmọ̀ọ́ká olórin ẹ̀mí Tọ́pẹ́ Àlàbí lásìkò tó fi fọ́nrán fídíò àti àwọn fọ́tò ọlọ́kan òjọ̀kan sórí ìtàkùn ayélujára rẹ̀, tó sì ń sọ wípé gbogbo àdúrà èyí tí àwọn wá sí Jọ́dánì wá gbà fún ara àwọn orílẹ̀-èdè àti gbogbo àwọn olólùfẹ́ àwọn pátá ni Olúwa ti fi àṣẹ sí, tí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn sì ń ṣe àmì lóní ràbájì gan. Bí wọ́n ti ń ṣe àmì yìí ni ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ sì ń tẹ̀lé pẹ̀lú wípé láyọ̀ àti àlàáfíà tí àwọn ìlú mọ̀ọ́ká wọ̀nyí gba Jọ́dánì lọ ni wọn yóò padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, gbajúgbajà olórin ẹ̀mí ni Abel Ọmọdòsùnmú tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ń pè ní Mega 99, òun ló ti fi iṣẹ́ àṣekára tí àwọn òṣìṣẹ́ rẹ̀ máa ń ṣe pàápàá lásìkò táwọn bá wà lóde ijó sórí ìtàkùn ayélujára rẹ̀ wípé ẹ wo àwọn ọmọkùnrin lẹ́nu iṣẹ́. Mega 99 ló lo ìtàkùn ayélujára rẹ̀ láti fi fọ́nrán fídíò bí gbogbo nǹkan ti ń lọ lóde àríyá sórí ìtàkùn náà, tó sì sọ wípé àwọn akọni rèé lẹ́nu iṣẹ́. Ẹ wo díẹ̀ nínú ẹ̀. Kò ní jù báyìí lọ fún àjà àbálẹ̀ ìròyìn amúlùdùn mẹ́wàá wa fún ti àsìkò yìí, ṣùgbọ́n ká tó máa lọ, ẹ jẹ́ ká máa rántí wípé nínú gbogbo tá a bá ń ṣe, sùúrù òun ló dára o. Ewúrẹ́ tó wọ ẹ̀ṣọ́ aláwo lọ, ọ̀rọ̀ ti gba sùúrù, nítorí wípé adẹ́tẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè fún wàrà, ṣùgbọ́n wọ́n lè da wàrà nù. Nítorí náà ẹ jẹ́ ká máa ṣe sùúrù nínú gbogbo tá a bá ń ṣe. Àjùwà ṣe. Ṣògo rẹni kejì Àbíọ́nà lórúkọ tèmi. Ó dàbọ̀.